Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo etí tó ń gbọ́ mi níbikíbi tí ẹ ti láǹfààní tí ẹ ń gbọ́ ètò yìí. Ọ̀rọ̀ yìí tí mo fẹ́ sọ lásìkò tí a wà ń bẹ̀ yìí, òun náà ni nípa ikú Timothy Adégòkè, ẹni tí wọ́n pa ní Hilton Hotel níbi tí ó ti ń gbìyànjú láti lọ ṣe ìgbẹ̀kọ́ èyí tí a mọ̀ sí masters. Ọ̀rọ̀ yìí ti ń lọ káàkiri ayélujára, káàkiri àgbáńlá ayé. Bí kó wá ti ń rí lọ́tún náà la ti ń rí lọ́sì. Tí a ò bá gbàgbé, a rí i pé Adédọ̀yìn Abdulrahman, ẹni tí ó ní òtẹ́ẹ̀lì ọ̀hún, ó ti di ẹni tí ó wà ní àhámọ́ àwọn ọlọ́pàá lásìkò tí a wà ń bẹ̀ yìí. Bẹ́ẹ̀ náà la sì ń gbọ́ pé ọmọ rẹ̀ èyí tí ń jẹ́ Abdulrahim ó lọ́wọ́ nínú ikú Timothy Adégòkè. Ọ̀rọ̀ yìí bá ti wá ń fà á sọ́tún, tá à ń gbé lọ ọ̀tún, tá à ń gbé lọ òsì. Yorùbá bọ̀, wọ́n ní lọ́ọ̀yà ló lè mọ ète ète kéètì ẹjọ́ o, torí lásìkò tá a wà yìí, agbẹjọ́rò rẹ̀ ti jáde. Àwọn agbẹjọ́rò àwọn náà ni wọ́n mọ ète ẹjọ́. Òun náà fọn tantan, ó sì ké gbàjarè fún gbogbo ọmọ Nàìjíríà, ó pé ara Adédọ̀yìn ò yá o, kódà ó ní ó ní ẹ̀jẹ̀ ríru. Ó wá pé ńṣe ló tọ́ àti tó yẹ fún ilé-ẹjọ́ ni wípé kí wọ́n dá Adédọ̀yìn jù sílẹ̀ kí ó ti lè wá máa jẹ́jọ́, nítorí wípé ẹ̀mí bóun náà ni wọ́n fi ń ṣẹjọ́, wọn ò kúkú ní bá òkú ṣẹjọ́. Ó pé yẹ kí wọ́n fi kalẹ̀ kí ó lè wà lálàáfíà, kó lọ gba ìtọ́jú kó tó di pé yóò wá máa jẹ́jọ́ lọ. Ẹ̀yin náà tí ẹ jẹ́ abiyamọ, ọmọ wa ò ní sọnù níbikíbi tá a bá wà káàkiri àgbáńlá ayé, a sì ní ràrìnrà. Tí a bá fojú inú wo ọ̀rọ̀ yìí ní bí a ti ṣe ń gbọ́ àti bí a ti ṣe ń rí tí ó ń dé tì gbọ́ wa, ẹ rí wípé Ọlọ́run má jẹ́ ká kúkú àkúdànù, torí pé ẹni tó bá kú náà ní títí ẹ̀ tán. Ọ̀daràn ní lágbẹjọ́rò tún jáde sí yìí o, ó tún bẹ̀bẹ̀ pé kí wọ́n fi í lẹ̀. Àbẹ́ gbọ́rọ̀ yìí ìpè òkú ò lè jẹ́jọ́ ẹni tó bá ń bẹ láyé, àbí òun náà ṣé ó tún kú sí ni? Ẹ wá rọ̀rọ̀ yìí, eléyìí ni ó ń tọ́ wa sí pé ká róra ká sì ṣọ́ra níbikíbi tá a bá ń lọ. Ọ̀rọ̀ àgbàlagbà kan ní ó yẹ ká fura tá a bá ń sàlẹ̀ ẹni lọ. Timothy ti kú, kò lè padà wáyé mọ́ fábàdà. Adédọ̀yìn ní ṣàárẹ̀, wọ́n sì ń gba ẹjọ́ rẹ̀ rò báyìí pé kí wọ́n dá a sílẹ̀. Ṣé ẹ ti rójú ayé àbẹ́ẹ̀ rí gbogbo ọ̀rọ̀ èyí tí agbẹjọ́rò rẹ̀ tó sọ? Ẹ gbọ́ nínú fọ́nrán tí ń fi hàn yín yìí, àbí pé nínú ohun tí ń fi jẹ́ kẹ́ ẹ gbọ́, ẹ gbọ́ bí ẹnu rẹ̀ bó ti ṣe mú lele tó sì ń ṣe àwíjàre. Bí àwíjàre tó wá ń ṣe yìí, bó bá wá bétí mu àbí yóò bá wá bétí mu, ẹ jẹ́ káwa náà kájọ gbọ́ àwíjàre ọ̀hún lẹ́nu agbẹjọ́rò Adédọ̀yìn, ẹni tí ó ní Hilton Hotel. Ẹ jẹ́ kájọ tẹ́tí gbọ́.
Ìtọ̀ ṣúgà láti bí 20 ọdún, tó ti ní ẹ̀jẹ̀ ríru láti nǹkan tí lọ bí 30 ọdún, tí wọn ò bá tètè mójútó, tó bá kú sí ìhámọ́, tó wá di lẹ́yìn ìgbà náà tá a wá rí wípé bóyá kò mú nǹkan kan nípa ẹ̀sùn tí àtòrí ẹ̀ dé mọ́ ìhámọ́, ṣe mọ̀ pé a kàn pádànù lásán ni ìtumọ̀ yẹn máa jẹ́. So ìyẹn ni nǹkan méjì tá a bẹ̀rẹ̀ lọ́wọ́ ilé ẹjọ́ nínú kí wọ́n fi ilẹ̀ ìdìgbà tí wọ́n ṣetán láti fẹ̀sùn kàn án, tàbí kí wọ́n fún láàyè láti lọ gba ìtọ́jú tó péye, torí pé ní nǹkan bíi ọjọ́ 24 oṣù kọkànlá ọjà yìí, bàbá náà ṣubú lulẹ̀ ní inú ìhámọ́ àwọn ọlọ́pàá nígbà tí wọ́n ṣì wà lóṣogbo, kí wọ́n tó gbé dìgbàdìgbà lọ sí ilé ìtọ́jú àwọn ọlọ́pàá tó ń pè ní police clinic ní Òkè Fíà. Ṣùgbọ́n irú ìtọ́jú wo ni wọ́n fẹ́ fún bẹ̀ yẹn? Bàbá náà ti joro tán. Ilé ẹjọ́ wá gbọ́ ìbéèrè wa lónìí, ó sì sọ pé kí wọ́n fún láàyè láti lọ tọ́jú ara rẹ̀, torí pé òkú ò kì í dáhùn ẹ̀sùn.
Nǹkan tí ẹ̀ ń sọ báyìí ni pé Nínú méjì tẹ́ béèrè níwájú ilé ẹjọ́ yẹn, eléyìí tán fọwọ́ sí ni pé kí wọ́n lọ gba ìtọ́jú. Ṣé níbi tó wù wọ́n ni àbí níbi tí àwọn ọlọ́pàá fẹ́?
Níbi tó wù wọ́n ni o, torí ilé ìwòsàn ìjọba mélòó ló ń tọ́jú àwọn èèyàn dáadáa? Tó látàrí eléyìí, níbi tí ó wù wọ́n tí wọ́n ti rí ìtọ́jú tó pé nígbà wọ́n ó ti rí ìtọ́jú tó péye, ibẹ̀ ni ilé ẹjọ́ ní kí wọ́n fún wọn láàyè láti lọ gba ìtọ́jú. Níta béèrè fún ni pé bẹ́ẹ̀lì, ìyẹn la túmọ̀ sí wípé kí wọ́n tú sílẹ̀ títí dí kó máa lọ títí dìgbà tí wọ́n ó ṣetán láti fẹ̀sùn kàn án, tàbí ní nídàkejì, a béèrè méjèèjì papọ̀, tàbí kí wọ́n fún láàyè kó lọ gba ìtọ́jú títí dìgbà tí wọ́n gbọ́ ẹjọ́ táwa gbé wá.
Oh, okay.
Tó báyìí sì, ẹjọ́ tí àwa gbé wá sílé ẹjọ́ ni wípé kílé ẹjọ́ túlẹ̀ tí wọn ò bá rí ẹ̀sùn kankan fi kàn án, ṣùgbọ́n ilé ẹjọ́ ò tí ì ní gbọ́ yẹn báyìí.
A gbọ́ pé wọ́n ní autopsy ti jáde.
Bẹ́ẹ̀, ohun tí àwa mọ̀ dájú ni wípé òtítọ́ ò farahàn. Àwọn ọ̀gá ọlọ́pàá, nígbà tí wọ́n ń ṣèwádìí lóṣogbo, wọ́n rí wípé kò sí ẹ̀yà ara olóògbé kankan tó sọnù, pé ẹ̀yà ara ẹ̀ ó pé pérépéré. Àwọn tí wọ́n wá ń gbé ìròyìn kiri, àwa ò tí ì rí èyí tó jẹ́ èyí tíjọba fọwọ́ sí tó jẹ́ èsì ìwádìí tó lè ṣekú pa olóògbé, àti ìrí ìtìjọba fọwọ́ sí bí sábàbí bẹ́ẹ̀ àní sọ̀rọ̀ lọ. Ṣùgbọ́n èyí tí ọ̀pọ̀lọpọ̀ ń gbé kiri lórí ẹ̀rọ ayélujára tí wọ́n ń sọ̀sọkúsọ oríṣiríṣi, ara ta ẹlòmíì, ṣùgbọ́n Bíbélì níwádìí ohun gbogbo dájúdájú kí ìwọ kí ó di òtítọ́ mú. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ farabalẹ̀ láti wádìí nǹkan kan rárá, pé kí wọ́n ti lọ bẹ́ bàbá náà lórí sídìí ògún ni ló ṣe rí lára wọn. Èyí làwa ń sọ wípé kí kálukú farabalẹ̀, kí wọ́n jẹ́ kí ìjọba ó ṣèwádìí, kí wọ́n jẹ́ kí ilé ẹjọ́ ó dájọ́. Ṣùgbọ́n báyìí, èsì ìwádìí ohun tó ṣekú pa olóògbé tí wọ́n ń gbé, tí wọ́n ń pariwo kiri, èmi náà ti ka ẹ̀yà tó tó bíi 10 báyìí, àwa méjì tó jò tọ́ báyìí, kálukú kan fi tiẹ̀ kún ni lóríṣiríṣi. Ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé olóògbé kò ní kú sí ipò àìlẹ́sàn. Tí wá jẹ́ pé wọ́n ṣe kú pa ni, irú ẹni bẹ́ẹ̀, ìka tó bá ṣẹ̀ ní kí ọba ó gé, kì í ṣe pé kí á kàn mú ẹnìkan, torí pé orí eye ní mògùn àìṣẹ̀ ló pọ̀. Pé nínú òfin wa, wọ́n ní ó sàn kí 100 ẹlẹ́ṣẹ̀ kó lọ láì jìyà ju pé ká fìyà jẹ olódodo kan.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.